Ọlọ́run alààyè tó ṣe ibi jùlọ la kí wa káàbọ̀ sí ètò Orísun ojoojúmọ́ tó ń wá láyé láti Dáúsìsì Ọ̀ṣun. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, a fògo fún orúkọ ọmọ yín torí pé ẹ dára sí wa. A yìn yín torí pé kò sẹ́ni tó dàbí yín o. Ẹ̀yin lẹ mú wa rí ìmọ́lẹ̀ ọjọ́ òní láyọ̀ àtàláfíà. Ẹ gba ọpẹ́ wa.
Àmín.
À ń lọ látún ti jíròrò lórí ọ̀rọ̀ yín. Olúwa, ẹ wá bá wa sọ̀rọ̀.
Àmín.
Oore ọ̀fẹ́ àti jẹ́ olùṣe ọ̀rọ̀ náà, ẹ yọ̀ǹda rẹ̀ fún wa.
Àmín.
Èyí la bẹ̀bẹ̀ fún, tá a sì tọrọ fún ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Òní tí í ṣe ọjọ́rú nínú oṣù kẹsàn-án ọdún 2023, a máa jíròrò lórí àkòrí tó sọ wípé ìgbéraga jẹ́ apanirun ńlá. A ó sì kà láti inú ìwé wòlíì Ezekieli orí 28, a bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ 11.
Ọ̀rọ̀ Olúwa sì tún tọ̀ mí wá wípé, ọmọ ènìyàn, pohùnréré sórí ọba Tírè, kí o sì wí fún un pé, báyìí ni Olúwa Ọlọ́run wí, ìwọ fi èdìdì di ìyè náà, ó kún fún ọgbọ́n, ó sì pé ní ẹwà. Ìwọ ti wà ní Édẹ́nì, ọgbà Ọlọ́run. Onírúurú òkúta iyebíye ní ìbúra rẹ, sádíù, tópásì àti dáyámọ́ndì, bẹ́rílì, óníkì àti jasperi, sáfírè, emeraldi àti kábúkílì àti wúrà. Iṣẹ́ ìlú rẹ àti ti fèrè rẹ ni a pèsè nínú rẹ̀ ní ọjọ́ tí a dá ọ. Ìwọ ni kérúbù tí a yàn tí o sì bò, èmi sì ti gbé ọ kalẹ̀. Ìwọ wà lórí òkè mímọ́ Ọlọ́run. Ìwọ ti rìn sókè rìn sódò láàrin òkúta iná. Ìwọ pé ní ọ̀nà rẹ láti ọjọ́ tí a ti dá ọ títí a fi rí àìṣedéédé ní iná rẹ. Nítorí ọ̀pọ̀lọpọ̀ òwò rẹ, wọ́n ti fi ìwà ipá kún àárín rẹ, ìwọ sì ti ṣẹ̀. Nítorí náà ni èmi ó ṣe sọ ọ́ nù bí ohun àìlọ́wọ̀ kúrò ní òkè Ọlọ́run, èmi ó sì pa ọ́ run. Ìwọ kérúbù tí o bò kúrò láàrin òkúta iná. Ọkàn rẹ gbé sókè nínú ẹwà rẹ, ó ti bà ọgbọ́n rẹ jẹ́ nítorí dídán rẹ. Èmi ó bì ọ́ lulẹ̀, èmi ó gbé ọ kalẹ̀ níwájú àwọn ọba kí wọ́n bá lè wò ọ́. Ìwọ ti bà ibi mímọ́ rẹ jẹ́ nípa ọ̀pọ̀lọpọ̀ àìṣedédé rẹ, nípa àìṣedédé òwò rẹ. Nítorí náà èmi ó mú ọ iná jáde láti àárín rẹ wá, yóò jó ọ run, èmi ó sì sọ ọ́ di eérú lórí ilẹ̀ lójú gbogbo àwọn tí ó ń wò ọ́. Gbogbo àwọn tí ó mọ̀ ọ́ láàrin àwọn orílẹ̀-èdè ni ẹnu yóò yà sí ọ. Ìwọ ó jẹ́ ẹ̀rù, ìwọ kì yóò sì sí mọ́ láéláé. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ìgbéraga jẹ́ apanirun ńlá. Ibi kíkà wa tí òní, ó ń tọ́ka sí oríṣi méjì. Àkọ́kọ́ ni ọba Tírè, èkejì sì ni Lúsíférì. Ìgbéraga túmọ̀ sí ìjọra ẹni lójú, ìwà ìfojútẹ́ńbẹ́lú ẹni àti àìbìkítà. Nínú ìgbéraga rẹ̀, ọba Tírè gbé ọkàn rẹ̀ ga, ó pe ara rẹ̀ ní Ọlọ́run, ó sì wí pé òun ó jókòó ní ipò Ọlọ́run. Bẹ́ẹ̀ ènìyàn lásán ni o. Ọkàn rẹ̀ gbéga nítorí ọrọ̀ tí ó ní nípasẹ̀ ọgbọ́n àti òye. Ìbínú Ọlọ́run wá sí orí rẹ̀, a mú un sọ̀kalẹ̀ lọ sínú ihò. Ọgbọ́n àti dídán rẹ̀ di aláìmọ́, ó ṣègbé, ó sì kú ikú àwọn aláìkọlà. Ìgbéraga léwu. Ṣáájú ìkùnà Lúsíférì, ó kún fún ọgbọ́n, ó pé ní ẹwà, a sì ṣẹ̀dá rẹ̀ pẹ̀lú àwọn òkúta iyebíye gẹ́gẹ́ bá a ṣe rí ní ẹsẹ̀ 13 sí ẹsẹ̀ 14. Òun ni kérúbù, ẹni àmì òróró tí ó bo òkúta iná tí ó sì ń rìn ní àárín rẹ̀. Ṣàkíyèsí pé a ṣẹ̀dá rẹ̀ ni, ó jẹ́ pípé ní ọ̀nà rẹ̀ títí a fi rí àìṣedéédé nínú rẹ̀. Ará nínú Olúwa, èémí márùn-ún tí ó pa Lúsíférù run nínú ìgbéraga rẹ̀ ni: èmi ó gòkè lọ sí ọ̀run, èmi yóò gbé ìtẹ́ mi ga ju àwọn ìràwọ̀ Ọlọ́run lọ. Ẹlẹ́ẹ̀kẹta, èmi yóò jókòó lórí òkè ìpéjọ Ní àríwá. Èmi yóò gòkè lọ sí ibi gíga nínú àwọsánmọ̀, èmi yóò sì dàbí ọ̀gá ògo. A rí yìí nínú ìwé wòlíì Àìsáyà orí 14 ẹsẹ̀ 13 sí 14. Ìdájọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ sórí rẹ̀ láti mú sọ̀kalẹ̀ sí ọ̀run àpáàdì sí ìhà ọgbọ́n. Ará nínú Olúwa, kí là ń bára wa sọ lówùúrọ̀ yìí? Ìgbéraga ó jẹ́ apanirun ńlá. Téèyàn bá ń gbéraga, a máa tiẹ̀ ń rò wípé ṣó yẹ kó mọ̀ àbí kò yẹ kó mọ̀. Ó yẹ kéèyàn mọ̀, torí wípé tí ọ̀rọ̀ tó bá ti ń tẹnu èèyàn bá jẹ́ tó ti ń jẹ́ pé èmi, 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 ó yẹ kẹ́nìyẹn kó yẹra rẹ̀ wò pé ìgbéraga ti ń wọ inú ayé òun. Òun la rí nínú ayé ọba nílùú Tírè, òun la rí nínú ayé Lúsíférì. Gbogbo àwọn wọ̀nyí la ṣe lógo, la gbéga ní ipò tó ga, ṣùgbọ́n wọ́n fira wọn wé Ọlọ́run. Fífira wọn wé Ọlọ́run ó jẹ́ kán máa sọ wípé àwọn lè ṣe, àwọn lè ṣe. Èyí ló mú ìparun wá bá sórí wọn. Ará nínú Olúwa, kí ni ìwà tí ìwọ náà ń wù? Ṣé ìgbéraga ò sí nínú ayé rẹ?
Ẹ ṣé. Ohun tí màá tún fi kún un ni pé èmi àti ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ tí ẹ̀ sì ń wò wá, ẹ jẹ́ kólúkúlùkù yẹ ayé rẹ̀ wò, ìsọ̀rọ̀ rẹ̀ wò, ìrìn rẹ̀ wò, ìgbé rẹ̀ wò. Ẹlòmíì ìrí rẹ̀ gan, ìrí ìgbéraga ni. Ìsọ̀rọ̀ ẹlòmíì á sọ̀rọ̀ bí ìgbà pé Ọlọ́run ò ṣẹ̀dá ẹlòmíì tó ń rí. Ẹlòmíì á fi ipò ìgbéraga á fi ṣe àwọn mìíràn ní ìjàmbá. Ẹ̀rí ọba Tírè a rí lóde òní, pàápàá ní Nàìjíríà táwa yìí, nínú ẹbí kọ̀ọ̀kan, níbi iṣẹ́, nínú ìjọ kọ̀ọ̀kan náà.
Bẹ́ẹ̀ni.
A rí àwọn tá a lè pè ní tó wà nírú ipò ọba Tírè tí ohun gbogbo tí wọ́n nílò tọ́lọ́run yọ̀ǹda fún wọn. Ṣùgbọ́n ó ṣe ńlá àánú lónìí ará pé wọ́n sọra wọn di Ọlọ́run, wọ́n fira wọn sí ipò Ọlọ́run. Àti gbàgbé pé gbogbo ẹ̀dá alààyè tó wà lórílẹ̀ yìí erùpẹ̀ lásán ni wá. A ó sì padà di Ọjọ́ bá ti pé, Yorùbá bọ̀ wọ́n ní ó pẹ́ tán, aboyún oṣù 9 yóò bí tó wà nínú rẹ̀.
erùpẹ̀.
Àtèmi àti ìwọ, ẹ má jẹ́ ká fi ara wa sí ipò Ọlọ́run. Ìgbéraga ní ìwà tí ó bí ènìyàn ṣubú. Ìgbéraga kò mọ̀ pé olówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀. Bí a bá ti yọ ẹ̀mí Ọlọ́run kò nù ayé wa, kí la kù? Asán ni wá. Dádì, mọ́mì, bọ̀dá, ìwọ lọ̀gá iléeṣẹ́, ẹ jẹ́ á wo ayé ara wò. Ṣé a ò máa fi ìgbéraga ṣe oúnjẹ? Ṣáà máa fi ṣe aṣọ? Ṣáájú ìparun, ìgbéraga máa ṣáájú. Ṣùgbọ́n tí èèyàn bá mú ìgbéraga kúrò, oore ọ̀fẹ́ Ọlọ́run á máa tó fún ènìyàn.
Ní ìparí, ará nínú Olúwa, ṣé ìwọ náà ò jẹ̀bi èmi, èmi, èmi? Rẹ ara rẹ sílẹ̀ lónìí níwájú Ọlọ́run, yóò sì gbé ọ ga. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, ṣe wá ní ìránṣẹ́ onírẹ̀lẹ̀ kí a má bàa gbé ọkàn wa ga sí ọ. Èyí la bẹ̀bẹ̀ fún, tá a sì tọrọ fún ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún yín.